Orin àgbọ̀ ọ̀gbọ́ tán. Ìkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tìyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Tẹ̀dá ló yàtọ̀. Èdùmàrè dá ẹranko tán, wọn ò jowú ara wọn. Ó ṣe lèkélèké láláṣọ funfun, ó ṣàparò, ó ṣèyẹn wípé kíyẹn ó máa pọ́n. Àparò ò kúkú rí funfun nẹ́nẹ́ kó bínú. Ó ṣe ọlọ́jà ẹyẹ lẹ́lẹ́wà jùlọ, òdídẹrẹ́ ò torí ẹ̀ kó yàn án lódì. Ẹ wá gbọ́ kí wàá tọmọ adáríhunrun tó jẹ́ wípé tí wọ́n máa fi ń kúndùn láti máa bá orí bínú. Kí ló ṣọmọ ènìyàn láyé tí wọ́n máa fi ń bínú kádàrá? Tẹ̀dá ló yàtọ̀. Ẹ wò ó, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní láti máa wò wá rekete ní ìkànnì yìí, Al Iyamoye TV and Radio, ìkànnì tó dúró dáadáa tó dùn ún gbọ́ létí, níbi tí a ti máa ń ṣe àtúpalẹ̀ àwọn ìròyìn lédè abínibí tó ti hàn dé lójú àwọn ìwé ìròyìn wa. Eléyìí tọjọ́ Ìṣẹ́gun òun náà rèé, níbi tí a ti máa ń mú wá láwọn ikọ̀ wa lóríṣiríṣi. Àgbéyẹ̀wò àwọn ìròyìn tó ti hàn dé lójú àwọn ìwé ìròyìn wa náà rèé lédè abínibí o. Ẹ mọ̀ wípé kọ́hún ó yàtọ̀ sí òkúta. Lóòótọ́ òkúta náà ní kọ́hún, ṣùgbọ́n ó jọba láàrin òkúta ni. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ló ṣe mọ̀ọ́mọ̀ kọ́ tiẹ̀ lóní gogoro. Ló ṣe jẹ́ pé ní ìkànnì yìí ọ̀tọ̀ tá a dúró gédégbé kì í ṣe láburú o, nítorí a dá dúró fún àpẹẹrẹ rere ni táwọn ìtókù sì ń tẹ̀lé wa lẹ́yìn. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí máa mọ kókó inú ìròyìn yẹn gẹ́gẹ́ bí ìṣe wa. Bó ṣe jẹ́ pé ìṣẹ̀dálẹ̀ ìròyìn ojú ń tò rèé láti kọ́kọ́ taari àwọn kókó ìròyìn síta kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn ọ̀hún. Ìròyìn àkọ́kọ́ kókó ẹ̀ nínú ojú òpó ìwé ìròyìn Punch ni lórí ọ̀rọ̀ owó èyí tí ìjọba àpapọ̀ fi kún owó oṣù àwọn òṣìṣẹ́ tí olóṣù 6 tó máa wáyé fóṣù 6 gbáko. Ìjọba àpapọ̀ sọ wípé àwọn máa ná owó èyí tó tó 315 bílíọ̀nù náírà, ìyẹn ₦315 billion ni wọ́n máa ná fún oṣù 6 náà. Níbi ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì wọn tí wọ́n sì sọ pé àwọn máa wo ṣàkun ọ̀rọ̀ fún 30 ọjọ́. Ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló fi ìkàlẹ̀ sí láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ tí àwọn òṣìṣẹ́, àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lẹ́ka iléeṣẹ́ èyí tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ojú irin, wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ wípé ó yẹ padà sẹ́nu iṣẹ́ yín níbi ẹgbẹ́ òṣìṣẹ́ bí wọ́n ṣe ṣẹ́wélé ìyanṣẹ́lódì aláìní gbèdéke tí wọ́n ti fẹnu ẹ̀ kò pé yóò bẹ̀rẹ̀ lónìí gangan, ṣùgbọ́n látàrí àwọn ìdí kan wọ́n ti wá pàṣẹ wípé ẹ padà lọ sẹ́nu iṣẹ́ yín o. Bá a bá ní adé gún, àwa náà la sọ́bẹ̀ láti sọ pé adé ògún mọ́. Ojú òpó ìwé ìròyìn Punch ni ìròyìn eléyìí náà wà. Mo kọjá lọ sí ìlú Chicago, níbi tí ìlú Chicago ó mà ti ṣe kíni ilé ẹ̀kọ́ gíga fásitì tó wà ńbẹ̀, wọ́n ti yọ̀ǹda àkọsílẹ̀ nípa bí aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga fásitì ọ̀hún náà, wọ́n ti yọ̀ǹda rẹ̀ fún Àtíkù. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eegun aláré lójú òpó ìwé ìròyìn Punch, òun ni ìròyìn eléyìí ló ti farahàn láàárọ̀ yìí. Bákan náà eléyìí wọ́n ní lórí ọ̀rọ̀ owó kọ́bẹ́, lórí ọ̀rọ̀ gbígba owó kọ́bẹ́, ilé ẹjọ́ tó kalẹ̀ sórílẹ̀-èdè United Kingdom ti fòfin de Diezani wípé Kò lè ní àǹfààní láti máa yan fanda máa rìn kiri látàrí bí àjọ EFCC ti ṣe ń ṣètò tí wọ́n sì ń to ìwé ẹ̀ láti dá a padà fi ṣọwọ́ padà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí náà láti rí i láàárọ̀ yìí. Eléyìí náà lójú òpó ìwé ìròyìn Platform Times òun ni ìròyìn eléyìí wà láàárọ̀ yìí, níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ sẹ́nu lórí ti àwọn èyí tó sì ń wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà nípínlẹ̀ Ògùn bí wọ́n ní àìfẹ̀lẹ̀kébòsí ni ò jẹ́ àmọ́ irú ijó tá a fẹ́ jó sí, níbi tí àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ké gbàjarè síta o. Wọ́n ní ọwọ́ tó bá ń dún ní a kì í fi sábẹ́ aṣọ. Ẹ gbà wá, ẹ gbà wá lórí àwọn tó ń fàyàwọ́ yìí, wọ́n máa ń pa àwọn òṣìṣẹ́ wa nípakúpa. Ojú òpó ìwé ìròyìn Platform Times òun ni àwọn iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ni wọ́n ti fi ohùn yìí ni wọ́n ti pariwo síta. Àwọn tí wọ́n jẹ́ alágbàtà tí wọ́n ń ta tí wọ́n jẹ́ alágbàtà epo, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n mà ti kọ̀ jálẹ̀. Wọ́n ní rárá, kò lè jọ́ pẹ̀lú bí aláṣẹ Bọ́lá Tinubu ṣe gba àmọ̀ràn lórí wípé ẹ wò ó, àwọn ibùdó ìfọpo wa yìí gangan òun ni a gbọ́dọ̀ ṣe, àti wípé àmọ̀ràn lórí wípé wọ́n fẹ́ ta ibùdó ìfọpo, ẹja mi ń bẹ̀ òjèrè, irọ́ pátá ni. Bákan náà ni wọ́n sọ pé owó orí èyí tí wọ́n yọ kúrò lórí epo dísù yìí ó ṣe àwọn lára bákan. Gbogbo ẹ̀ gbogbo ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló sodo sí láàárọ̀ yẹn. Má gbàgbé pé ìròyìn ojú ń tó òun náà ni ẹ̀ ń láǹfààní láti máa wò rékété, níbi tí a ti mú àwọn tí wọ́n jẹ́ kókó ìròyìn ọ̀hún tá a ti kọ́kọ́ nà ń bẹ síta fún yín fún ìgbádùn kẹ́ ẹ lè mọ bá a ṣe dira ogun wá láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ti àìsàn tó ní ṣe pẹ̀lú ibà, níbi ìjọba àpapọ̀ ṣe sọ̀rọ̀ wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa gba abẹ́rẹ́ àjẹsára èyí tí yóò dènà àrùn ibà lára fún tọdún 2024. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí wà. Richard, ṣé o ti rí o ti gbáradì láti gba abẹ́rẹ́? Gbogbo ẹ̀yin tó yẹ pé nígbà tẹ́ wà lọ́mọdé dáyà ni wọ́n fi ń tàn yín kẹ́ ẹ tó lè gba abẹ́rẹ́. Ọ̀rọ̀ rèé, ẹ gba abẹ́rẹ́ àjẹsára, apá yín á mọ̀. Ó dá jẹ́ ń tẹ̀síwájú lápá bí náà láti ìpínlẹ̀ Akwa Ibom mani, níbi tí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Akwa Ibom ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà níbi ó ṣe yan àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tí wọ́n tó 368, 368 aides, òun náà ni wọ́n yàn látàwọn ọbọ̀. Kí ló dé tí bàbá fi ṣerú eléyìí? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí. Bákan náà, ẹ jẹ́ àtúnṣáré ṣíra ká mú eléyìí náà tó farahàn lára àwọn ìròyìn tá a kó wá nínú ìròyìn ojú ń tó láàárọ̀ yìí. Òun náà lélẹ́yìí níbi mo ṣe rí àkọlé ńlá eléyìí lójú òpó ìwé ìròyìn Pen Pushing. Ilé ẹjọ́ tó ń gbá wuyewuye tó súyọ lẹ́yìn ètò ìdìbò ń mà ti júwe lé fún gómìnà ìpínlẹ̀ Nasarawa, ìyẹn gómìnà Sule, tó sì pàṣẹ wípé ẹni tó jẹ́ ọmọ òye lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ń ló jáwé olúborí nínú ètò ìdìbò. Ojú òpó ìwé ìròyìn Pen Pushing lẹ́yìn tí gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn eléyìí. Bákan náà, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí bákan náà, òun ni eléyìí náà ló wà níbi ó ṣe jẹ́ wípé àwọn kan tẹni tó jẹ́ gómìnà, ọ̀rọ̀ lórí gómìnà ìpínlẹ̀ Nasarawa òun náà rèé. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé nínú kókó èyí tí mo mú, wọ́n ti júwèé lé fún gómìnà ìpínlẹ̀ Nasarawa o, ṣùgbọ́n ó ní ẹ wò ó, ẹjọ́ tẹ́ ẹ gbé kalẹ̀ àti ìdájọ́ yìí, àpò ara yín nìyẹn, tèmi kọ́ o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Trust láàárọ̀ yìí. Ọ̀rọ̀ lórí tí ilé ẹjọ́ tó ń gbá wuyewuye lẹ́yìn ètò ìdìbò rèé, níbi wọ́n ṣe dá ẹjọ́ kan èyí tí ẹni tó jẹ́ ẹni èyí tí ẹni tó tí wọ́n ṣe dá ẹjọ́ kan èyí tí ẹgbẹ́ òṣèlú Labour tí wọ́n pè tako ètò ìdìbò tó gbé Fubara wọlé. Wọ́n ní ẹjọ́ yìí, ẹ máa gbé e lọ, eléyìí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ má fi ọ̀rọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀ kọ́ wa lọ́rùn. Ojú òpó ìwé ìròyìn Daily Independent. Ó ṣeni láàánú wípé àwọn mọ̀lẹ́bí ẹlẹ́ni mẹ́rin kan òun mà ní iná mọ̀nàmọ́ná ló ṣọṣẹ́ lára wọn, tó sì jẹ́ wípé ó rán wọn lọ sọ́run àṣàǹtẹ̀. Níbo leléyìí ti wáyé? Ẹ gbọ́ Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ẹ jẹ́ á mú kókó ìròyìn kan sí kó tó di pé adátọ́mì ká wá ṣẹ̀ṣẹ̀ tẹ̀síwájú láti tẹ̀síwájú lọ máa ka àwọn ìròyìn yẹn ní bí ó ṣe wà tó fẹ̀jú kẹ̀kẹ́ ní inú àwọn ìwé ìròyìn eléyìí náà. Ìròyìn tí ò dùn mọ́yàn nú ni wọ́n ní nílé ẹ̀kọ́ fásitì ìjọba àpapọ̀ kan tó wà ní Dutse, òun ni wọ́n mà ti ṣekú pa ara wọn, ìyẹn bí akẹ́kọ̀ọ́ kan bó ṣe pa akẹgbẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ kíni, obìnrin mi ní obìnrin rẹ̀ kọ́ ló bá ṣekú pa akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ní kán wá kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ yìí. Gbogbo àwọn ìròyìn yìí lẹ máa ní àǹfààní láti gbọ́ kété tá a bá ti darí dé lẹ́yìn tá a bá ti lọ sókè lọ́hùn-ún. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkùmàsí ni mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ṣàgá. Ẹ má gbàgbé wípé lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tẹ́ ẹ ti ń wò wá yẹn, ẹ bá wa pín kó kálé kó dóko. Bákan náà lójú àwọn òpó wa gbogbo orí YouTube a wà ń bẹ̀, àwọn ojú òpó kọ̀ọ̀kan náà ẹ máa ní àǹfààní láti wà àwọn ètò wa àti ìròyìn wa. Ṣùgbọ́n o, eléyìí tẹ̀ ń gbọ́ yìí, ìròyìn ojú ń tó òun náà ni ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Tá a bá padà dé láti òkè lọ́hùn-ún, àá wá ṣíṣọ lójú àwọn ìròyìn yìí lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ káàárọ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà ní pápápá. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbá sí yín lára ẹ̀ẹ́bí ẹgbà sáwọn tá a fẹ́ máa gbá sí. Lọ ṣàánú wa, a fẹ́ gbá sí yín lára àgbà sáwọn. Ó dáa, lójú òpó ìwé ìròyìn Punch, òkèlè àkọ́bù tá a gbọ́dọ̀ jẹ́ kó ráwọn ọbẹ̀ náà rèé lórí ọ̀rọ̀ sí owó èyí tí ìjọba àpapọ̀ fẹ́ fún àwọn òṣìṣẹ́ fún oṣù 6 tó jẹ́ àfikún owó oṣù wọn. Ìjọba àpapọ̀ yóò ná owó tó tó bílíọ̀nù lọ́nà 305 náírà, tó jẹ́ 305 náírà bílíọ̀nù ni wọn yóò ná níbi ẹgbẹ́ òṣìṣẹ́ ṣẹṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì èyí tí wọ́n gùn lé fún 30 ọjọ́ gbáko. Ìjọba àpapọ̀ ni ó ṣeé ṣe o kó tún ru ẹrù owó èyí tó tó bílíọ̀nù lọ́nà 305 náírà, ₦315 billion, gẹ́gẹ́ bí àwọn owó èyí tó máa dúró gẹ́gẹ́ bí àfikún owó àwọn òṣìṣẹ́ fún oṣù 6 gbáko léyìí tí ìjọba àpapọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣíṣọ lójú ẹ̀ láìpẹ́ yìí. Nígbà tó ń sọ̀rọ̀, eléyìí ló wáyé níbi ẹgbẹ́ òṣìṣẹ́ ṣe gbà wípé àwọn yóò ṣẹ́wélé ìyanṣẹ́lódì èyí tó jẹ́ pé aláìní gbèdéke tí wọ́n fẹ́ jẹ́ kó wáyé káàkiri kọ̀ọ̀kọ́ńdú orílẹ̀-èdè Nàìjíríà fún bí 30 ọjọ́ lẹ́yìn tí wọ́n buwọ́ lu ìwé àdéhùn ìgbọ́ra-ẹni-yé láàrin ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ níbi ìpàdé olóbìrípo èyí tó wáyé tó parí ní aago 11 ọjọ́ Ìṣẹ́gun, èyí aago 11 òru ọjọ́ Ajé, nígbà tí wọ́n jọ fẹnukò lórí ọ̀rọ̀ ọ̀hún. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ẹgbẹ́ òṣìṣẹ́ ni wọ́n sọ wípé ìyanṣẹ́lódì yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹta, ìyẹn tó jẹ́ òní gangan ọjọ́ Ìṣẹ́gun, látàrí pé ìgbáyégbádùn àwọn èèyàn bí ó ṣe wà ní èyí tó yanrantí, pàápàá tàwọn òṣìṣẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, látàrí ìpàdé oníwákàtí 5 tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ tí wọ́n fi orí korí léyìí tó kọ́kọ́ wáyé lójú òpó ayélujára, kó tó wá di wípé wọ́n wá ṣe jókòó ìpàdé àpérò ti ìpàdé ọ̀hún tí wọ́n sì ṣe títí di aago 11 alẹ́ ní ọjọ́ Ajé àná. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ fún àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti aláṣẹ ni wọ́n wà nínú iyàrá ìròyìn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa gbé kinní ọ̀hún sókè àti sísàlẹ̀, sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì, kó tó wá di wípé wọ́n gbé ka ibi tó dáa. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń kéde àbájáde ìpàdé ọ̀hún fáwọn tí wọ́n jẹ́ ikọ̀ oníròyìn tó wà nílé ìjọba, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Simon Lalong, sọ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tigun TUC ti gbà Wípé àwọn máa dáwọ́ ìyanṣẹ́lódì ọ̀hún náà dúró fún 30 ọjọ́ gbáko. Lẹ́yìn èyí ló jẹ́ wípé gbogbo ohun tí àwọn ti jọ sọ pẹ̀lú ìjọba àpapọ̀ tí ò bá ti wá sójú ẹ̀ gẹ́gẹ́ bá àwọn ṣe pète pèrò rẹ̀, ó ṣeé ṣe kí àwọn tún mọ́nà oko káwọn mú un kó sọ di ọ̀nà lé o. Eléyìí náà ló jẹ́ pé ìyanṣẹ́lódì tí wọ́n ṣẹ́wọ́lé yìí ló yẹ kó bẹ̀rẹ̀ lónìí, ọjọ́ 3 oṣù kẹwàá tá a wà yìí, tó jẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Ṣùgbọ́n ní báyìí wọ́n ṣẹ̀wọ̀n ìjọba àpapọ̀ wọn sọ wípé nígbà tá a gbé bírò tá a sì mú ìwé, ó ṣe wá a gbọ́dọ̀ yẹ kó di mímọ̀ wípé gbogbo owó tá a máa ná pátá fún ti oṣù 6 tí a fẹ́ fi 35 náírà, ìyẹn ẹgbẹ̀rún 35 náírà kún owó àwọn òṣìṣẹ́ pátá, òun ló jẹ́ pàápàá àwọn òṣìṣẹ́ tó jẹ́ pé wọn ò gba owó tó gbé pẹ́ẹ́lí sókè dáadáa tá a máa fi kún, ló jẹ́ gbogbo owó ọ̀hún jẹ́ bílíọ̀nù lọ́nà 305 náírà, ₦315 billion. Ojú òpó ìwé ìròyìn Punch òun leléyìí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn rísíkà tí wọ́n ti rò pé àní wábi iṣẹ́ lè ní, ṣùgbọ́n ó ṣọ̀kan ọba kan nígbà wọ́n ní ìyanṣẹ́lódì kò sí o, ẹ máa bọ̀ níbi iṣẹ́. Ẹ wo ojú òpó ìwé ìròyìn Punch lélẹ́yìí wà. Lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ òun náà lélẹ́yìí ìdálé lórí lójú òpó ìwé ìròyìn Daily Trust, níbi àwọn òṣìṣẹ́ lẹ́ka ìgbòkègbodò ọkọ̀ ojú omi ni wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ wọn wípé ó yá o, ẹ padà sẹ́nu iṣẹ́ yín, tó fi mọ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lójú ọkọ̀ lórí omi èyí tó ní ṣe pẹ̀lú ibi tí wọ́n ti ń ṣe epo àti afẹ́fẹ́ gáàsì. Gbogbo wọn pátá ni wọ́n ti ní kó padà lọ sẹ́nu iṣẹ́ wọn. Ṣáájú òun ni àwọn tí wọ́n jẹ́ ààrẹ àti adarí ẹgbẹ́ ọ̀hún ti sọ wípé gbogbo ibùdó ìwọkọ̀ àti gbogbo àwọn òṣìṣẹ́ yìí kí wọ́n tẹ̀lé àṣẹ tí ẹgbẹ́ òṣìṣẹ́ pa wípé ìyanṣẹ́lódì aláìní gbèdéke máa bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí, pàápàá lọ́jọ́ Ìṣẹ́gun òní. Ṣùgbọ́n ní báyìí, látàrí wípé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ti wá fọ̀rọ̀ léde wípé kò sí ìyanṣẹ́lódì mọ́, làwọn náà wá wípé ó dáa o, nígbà tọ́rọ̀ ti wá látòkè, ẹ̀já ó kú darí ẹ̀ báyìí. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé náà pé ẹgbẹ́ òṣìṣẹ́ òun náà ló pàṣẹ pé gbogbo àwọn ẹgbẹ́ èyí tó sopọ̀ mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí máa pe gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn wọn àti àwọn ẹ̀ka tí wọ́n láwọn ìpínlẹ̀ wípé ẹ bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ láti pa kéké mọ́ iṣẹ́ lẹ́nu, níbi ìjọba ṣe kọ̀ láti gbọ́ igbe tàwọn náà lórí àwọn kókó ẹlẹ́nu méje èyí tí àwọn ń béèrè fún láti ọwọ́ ìjọba, tó fi mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ti igun rẹ̀ TUC, láwọn nǹkan tí wọ́n ń béèrè fún kí ara lè di àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ ìnira èyí tí àwọn òṣìṣẹ́ tó ń pawó wọlé lórílẹ̀-èdè yìí tí wọ́n ń kojú. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tó jáde lọ́jọ́ Ajé, ìyẹn lálẹ́ ọjọ́ Ajé, ààrẹ lápapọ̀ fún ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ wọ́n ṣiṣẹ́ lẹ́ka ìgbòkègbodò ọkọ̀ ojú omi, ọmọọbakùnrin Adéwálé Adéyanjú, sọ wípé wọ́n ti fẹ́nu kò sọ́ọ́dún wípé ìjọba àti àwọn òṣìṣẹ́ ni o, wípé àwọn ò dẹ̀ ní gùn lé ìyanṣẹ́lódì mọ́. Wọ́n fún ìjọba ní gbèdéke 30 ọjọ́ láti fi ṣe ìpìlẹ̀ àwọn nǹkan tí wọ́n ti béèrè yìí. Ó nítorí ìdí èyí, àwọn nílò ìpàdé pàjáwìrì láti jẹ́ kó di mímọ̀, ìyẹn láàrin ẹgbẹ́ NLC àti TUC àti àwọn ìjọba. Ṣùgbọ́n lábàjáde ìpàdé ọ̀hún ni wọ́n ti wá ní kò síjà mọ́, kí kálukú kó padà sẹ́nu iṣẹ́. Ojú òpó ìwé ìròyìn Daily Trust òun ni àwọn ẹgbẹ́ yìí, ẹgbẹ́ èyí tó ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ àwọn ojú omi pátá ni wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn wípé ẹ padà sẹ́nu iṣẹ́ o, níbi ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti ti TUC ṣe wọ́gi lé ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé. Ẹ wò ó, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré ọ̀rọ̀ ló sì máa ń kó mo kó mo rò wá láti ìlú Chicago náà lélẹ́yìí. Ilé ẹ̀kọ́ gíga fásitì tó wà nílùú Chicago ó mà ti yọ̀ǹda àwọn àkọsílẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú ìkẹ́kọ̀ọ́ ìdánwò àti bí aláṣẹ Bọ́lá Tinubu ṣe kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga fásitì náà fún Àtíkù lójú òpó ìwé ìròyìn Punch. Ìyẹn ilé ẹ̀kọ́ fásitì tó jẹ́ ti ìpínlẹ̀ Chicago tó wà lórílẹ̀‐èdè United Kingdom, tó wà lórílẹ̀‐èdè United States of America, ìyẹn orílẹ̀‐èdè Amẹ́ríkà, ni wọ́n ti yọ̀ǹda fẹ́ni tó jẹ́ igbákejì aláṣẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, àti adíje dupò aláṣẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti yọ̀ǹda àwọn àkọsílẹ̀ nípa ètò ìkẹ́kọ̀ọ́ ti aláṣẹ Bọ́lá Tinubu. Tẹ́ bá gbàgbé pé ṣáájú òun ni aláṣẹ ti rawọ́ ẹ̀bẹ̀ pé kí ilé ẹ̀kọ́ yìí kó má daṣọ rú ìgbésẹ̀ báyìí ṣòro, ṣùgbọ́n ilé ẹ̀kọ́ yìí lẹ́yìn tí wọ́n ṣe ìnagijẹ rẹ̀ ní CSU Ni wọ́n ti yọ̀ǹda gbogbo àkọsílẹ̀ yìí fún Àtíkù lọ́jọ́ Ajé ní ìbámu pẹ̀lú àṣẹ èyí tí ilé ẹjọ́ èyí tó fìdí kalẹ̀ sí àríwá àárín gbùngbùn àríwá ẹkùn orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Illinois, níbi wọ́n ṣe pàṣẹ wípé kí wọ́n yọ̀ǹda ìwé yìí náà nígbà tó àṣẹ ọ̀hún náà tó dé ọwọ́ ilé ẹ̀kọ́ fásitì yìí lórí àwọn àkọsílẹ̀ nípa bí aláṣẹ Bọ́lá Tinubu bí wọ́n ṣe ṣiṣẹ́ lákòókò tí wọ́n wà nílé ẹ̀kọ́ yìí, tí ó sì jẹ́ pé ọwọ́ adájọ́ ló wà. Òun náà ló fà á tí ó fi jẹ́ wípé wọ́n fi yọ̀ǹda ìwé yìí, tí adájọ́ ọ̀hún sì dá ẹjọ́ aláṣẹ nù léyìí tó fi ń tako ìgbésẹ̀ àti ìbéèrè Àtíkù yìí wípé béèyàn ò bá lẹ́bọ lẹ́rù, kò yẹ kírú wọn kó máa bójú wo ẹ̀kúlé, kó máa ké sí ẹ̀ǹkùlé o. Nítorí ìdí èyí, ẹ jẹ́ á yọ̀ǹda rẹ̀ kí gbogbo ara wa kó lè mọ́. Adájọ́ ọ̀hún òun náà ló sọ wípé nítorí àwọn ìdí kọ̀ọ̀kan àti ìkejì, òun ò ní tẹ̀lé bí aláṣẹ Bọ́lá Tinubu ṣe ń pè wípé kí wọ́n máa yọ̀ǹda àwọn ìwé ọ̀hún, ṣùgbọ́n ó tẹ̀lé èrò inú rẹ̀ àti bí ó ṣe lọ lábẹ́ òfin. Ìyẹn adájọ́ Magistrate Gilbert, òun náà ló sọ wípé nítorí ìdí èyí, ẹ fi àwọn ìwé yìí lẹ̀ fún Àtíkù, bóyá ó fẹ́ sùn jẹ ni o, àbó fẹ́ fi pọ́n bọ́ọ̀lì, àbó tiẹ̀ fẹ́ gbé lọ ilé ẹjọ́, ẹ ṣáà yọ̀ǹda rẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ lábẹ́ òfin. Láti ilé ẹ̀kọ́ fásitì tó wà nílùú Chicago, wọ́n mà ti yọ̀ǹda àkọsílẹ̀ nípa bí Tinubu ṣe ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ náà fún Àtíkù. Ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà. Lórí ọ̀rọ̀ owó àbẹ̀tẹ́lẹ̀, owó kọ́bẹ́, ilé-ẹjọ́ tó kalẹ̀ sórílẹ̀-èdè United Kingdom, wọ́n mà ti fòfin de Diezani Madueke. Ṣe é rántí wípé kó má ní àǹfààní láti máa yan fandafanda, máa lọ́bọ̀ káàkiri níbi àjọ EFCC yóò ṣe bẹ̀rẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ ètò láti máa dá a padà wá sí orílẹ̀-èdè yìí. Lójú òpó ìwé ìròyìn Punch, ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀ rí fọ́rọ̀ epo fóun àmúṣọrọ̀ epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Diezani Alison Madueke, lọ́jọ́ Ajé ló ti farahàn níwájú ilé-ẹjọ́ magistrate kan, ìyẹn Westminster, níbi tí ó wà ní orílẹ̀-èdè United Kingdom, níbi lórí ẹ̀sùn èyí tó ní ṣe pẹ̀lú owó kọ́bẹ́, ìyẹn owó rìbá, èyí tí owó ẹ̀ tó £100,000, níbi tí adájọ́ ọ̀hún Michael Snow ti sọ wípé Alison Madueke kí wọ́n gba onídùúró rẹ̀ pẹ̀lú £70, £70,000, ìyẹn pọ́ùn owó pọ́ùn lọ́nà 70,000. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní bákan náà ló jẹ́ pé ṣe rí Madueke yìí ní títí tó fi mọ́ aago 11, bẹ̀rẹ̀ láti aago 11 alẹ́ títí di aago 6 òwúrọ̀, ẹ ṣẹ́wélé o, kó má sí lílọ bíbọ̀ o. Ó ní bákan náà ní kí wọ́n lẹ àwọn nǹkan pélébé èyí tó jẹ́ tó níná tá a mọ̀ sí electronic tag kí wọ́n wọ̀ ọ́ fún un, àti wípé àwọn nǹkan èyí tí wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ láti fi lè gba onídùúró rẹ̀, òun náà ni pé kó san 70,000 pọ́ùn gẹ́gẹ́ bí owó, àti wípé kò gbọ́dọ̀ kúrò nínú gbọ̀ngàn tó ní ṣe pẹ̀lú ti ilé ẹjọ́ yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ẹni tó jẹ́ alákòóso tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀hún ṣáájú òun náà ló ti rawọ́ ẹ̀bẹ̀, ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ Mark Bowen fi tó ilé ẹjọ́ létí wípé ó gbà ó jẹ̀bi, ó sọ wípé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn yìí. Nítorí ìdí èyí ni ẹjọ́ ọ̀hún ṣe ń lọ síwájú, ṣùgbọ́n bí àwọn àjọ EFCC bí wọ́n ṣe ń bomi basẹ̀ láti wá gbé ìṣọwọ́ wá padà sórílẹ̀‐èdè Nàìjíríà, òun ní ilé ẹjọ́ ní ẹ wò ó, ẹ má jẹ́ ó kúrò láyìíká, ẹjọ́ máa gbàtẹ́gùn. Ojú òpó ìwé ìròyìn Punch òun ni eléyìí náà ló wà láàárọ̀ yìí. Wọ́n ní àìfẹ̀lẹ̀ kébòsí kò jẹ́ amọ̀rú ijó tá a fẹ́ jó sí ní bí àwọn tí wọ́n jẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe ké gbàjarè síta o. Wọ́n ní ọwọ́ tó bá dùn ní a kì í fi sábẹ́ aṣọ ló dífá fún bí wọ́n ṣe ké síta tọ̀tọ̀ntàn wípé ẹ wò ó, àwọn onífàyàwọ́ yìí, ìkọlù tí wọ́n ń ṣe sáwọn òṣìṣẹ́ wọn mà lágbára, wọ́n sì fẹ́ pa wá tán. Lójú òpó ìwé ìròyìn Platform Times, iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè wa Nàìjíríà, Nigeria Customs Service, ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, òun ni wọ́n ti fi ọ̀rọ̀ léde lórí bí ọ̀rọ̀ ṣe ń kọ wọ́n lóminú àtomi òde o, ìyẹn lọ́jọ́ Ajé, lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ìkọlù èyí tí àwọn tí wọ́n jẹ́ onífàyàwọ́ tí wọ́n ń ṣe sáwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn Tó sì ń yọrí sí ọ̀pọ̀lọpọ̀ ìfarapa àti ìfaragbọgbẹ́ tó jẹ́ wípé òpin ayérayé náà lójú àpá ọ̀hún yóò wà lára wọn. Ẹni tó jẹ́ olùdarí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ahmadu Bello Shuaib, òun náà ló fi ọ̀rọ̀ yìí ló fi síta níbi ó sì sọ pé ẹ wò ó, ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí ó so ọlọ́gbọ́n kọ́, kódà ó so olóye gan, ó so mọ́gì ni. Níbi ètò èyí tí wọ́n fi ń sàmì sí ayẹyẹ òmìnira tọdún tí ó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ṣe ìpàdé èyí tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn níbi ìpàdé gbọ̀ngàn ńlá kan tó wà ní Ìdí Ìrókò, ìyẹn níjọba ìbílẹ̀ Ìpókíà nípínlẹ̀ Ògùn, léyìí tí àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ ọ̀dọ́ ní Ìpókíà tá a pè ní Ìpókíà Local Government Youth Forum tí wọ́n gbé àgbékalẹ̀ àti iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí ẹ̀ka tìpínlẹ̀ Ògùn tí wọ́n jọ pawọ́pọ̀ gbé ìpàdé ọ̀hún náà kalẹ̀. Níbi ìpàdé tó jẹ́ ti ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n pè ní gbígbógun ti àwọn tí wọ́n jẹ́ fàyàwọ́ tí wọ́n kó epo bẹntiróò pamọ́, ipa rẹ̀ lórí àwọn agbègbè tó wà níbi ẹnu ààlà àti ẹnubodè àti ipa rẹ̀ lórí ètò ààbò lápapọ̀ ni wọ́n pe àkọlé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún. Shuaib mẹ́nubà wípé àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ yìí ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, ojú wọn máa ń rí gudugudu méje yàyà mẹ́fà, kódà wọ́n ní ojú wọn rí màbo ohun tó jẹ́ ìpèníjà tó fi mọ́ dídí àwọn ọ̀nà èyí tó jẹ́ ọ̀nà tó wọlé tí wọ́n lè láǹfààní láti lọ kóná bo àwọn tí wọ́n jẹ́ kọ̀rọ̀jọ́gbọ́n ẹ̀dá yìí. Wọ́n ní ìkọlù èyí tó lágbára tó ṣọṣẹ́ lára àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́. Wọ́n ní bákan náà ni wípé wọ́n máa ń gbé àyà kó àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ yìí, ìyẹn àwọn onífàyàwọ́, wọ́n á gbéná wojú wọn, wọ́n á dúró pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ yìí wípé kí lẹ fẹ́ ṣe gan, àti wípé àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn wọn gan pàápàá, ẹ wò wọ́n pọ̀ yamùrá. Wọ́n ní eléyìí sì ti yọrí sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí èyí tí wọ́n ti ṣòfò dànù tó jẹ́ ti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè yìí. Ẹ wo ìròyìn yìí fẹjú jù bẹ́ẹ̀ lọ, ẹ náwó gan ìwé ìròyìn Platform Times níbi tí àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn wọ́n ti ké gbàǹjarè síta o lórí bí àwọn onífàyàwọ́ bí wọ́n ṣe ń ṣe àwọn òṣìṣẹ́ wọn níṣekúṣe. Ojú òpó ìwé ìròyìn Platform Times ní eléyìí wà. Eléyìí náà lójú òpó ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, wọ́n ní àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo wọ́n ti yarí kanlẹ̀ pẹ̀lú aláṣẹ Tinubu lórí wípé ọ̀rọ̀ owó orí àti àmọ̀ràn lórí títa ohun tó ní ṣe pẹ̀lú ibùdó ìfọpo. Ojú òpó ìwé ìròyìn Punch. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá padà dé àṣìṣọ lójú kókó ìròyìn eléyìí tá a nà síta. Ìròyìn ojú tó ní ìkànnì Àlìyámọye TV and Radio òun lẹ̀ ń gbọ́ rekete ẹ̀ lẹ́ńbẹ̀ ẹ̀ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks Volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
A mọ̀ ọ́ lóore bẹ́ ẹ ṣe ń fìkàlẹ̀ sí i bí ọmọ Ìkálẹ̀, táwa náà sì ń gbá ìròyìn ọ̀hún sí yín lára bí ọmọ Ẹ̀gbá, tẹ́ ẹ tún kó mọ́ra bí ọmọ Èkó. Ẹ ṣé o. Ó yá, lójú òpó ìwé ìròyìn Punch níbi tí mo ti mú kókó ìròyìn kó tó di wípé a lọ kóná mọ́ ọjà táǹtà ká má bàa jẹ̀kọ́ tó léegun ńlọ́rùn gbèsè. Àwọn tí wọ́n jẹ́ alágbàtà wọn mà ti kọ̀ jálẹ̀ pẹ̀lú aláṣẹ Tinubu lórí àmọ̀ràn tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ owó orí tó fi síta tó ní ṣe pẹ̀lú títa ibùdó ìfọpo. Lójú òpó ìwé ìròyìn Punch, ẹni tó jẹ́ alága àwọn ìgbìmọ̀ aláṣẹ léyìí tó ń rí sí ìlànà owó ìná àti ètò ṣíṣe àtúnṣe owó orí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Táíwò Oyèdélé, ní eléyìí tó ti sọ wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n lọ kún fún àdúrà wípé kí àwọn ibùdó ìfọpo wa yìí kó má ṣiṣẹ́ torílẹ̀‐èdè yìí. Ẹ gbọ́, kí ni ká ti pè léyìí? Oyèdélé tó sọ èyí níbi ibi tó ti ń ṣe àjọyọ̀, ìyẹn àjọ̀dún ayẹyẹ èyí tí ó jẹ́ ti òmìnira tó wáyé nílùú Èkó lọ́jọ́ Ajé, sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n gbàdúrà wípé kí ibùdó ìfọpo wa kó má di èyí tó ń ṣiṣẹ́ o. Wọ́n ní nítorí tó bá di wípé ó ń ṣiṣẹ́, àìṣedéédé á pọ̀ púpọ̀ nínú ìṣàkóso ibùdó ìfọpo léyìí tó lè mú kí jálá epo kan kó tún wọ́n gógó sí i ju bí a ṣe ń sọ lọ káàkiri àgbáńlá ayé, léyìí tó jẹ́ pé á wọ́n ju ti gbogbo èyí tó ń tà lágbàáyé lọ, kódà ju bí a ṣe ń rà á lásìkò tá a wà yìí. Ó ní lóòótọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ wípé kí ibùdó ìfọpo wa kó máa ṣiṣẹ́, kí ibùdó ìfọpo wa kó máa ṣiṣẹ́. Ó ní wọ́n gbà á ládùúrà. Ó ní tẹ́lẹ̀ sì jẹ́ ohun tó jìnnà pátápátá sí òótọ́. Wọ́n ní torí wọ́n sọ pé bí ibùdó tá a fi ń ṣe epo tó bá ti ń ṣiṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, owó epo á dínkù. Ó ní dey play, irọ́ pátápátá òun náà lẹ́pa, nítorí bí ibùdó ìfọpo wa bá ti bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́, níṣe ló jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà tún ṣẹ̀ṣẹ̀ wọ inú àkókò gbèsè àti wàhálà nìyẹn. Ó ní nítorí àìṣedédé àti kùdìẹ̀kudiẹ máa pọ̀ púpọ̀ nínú ìṣàkóso. Ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilé wa, wọ́n ní àwọn mà ti ná owó tó tó tírílíọ̀nù 10 náírà láti fi tún ibùdó ìfọpo yìí ṣe. Wọ́n ní léyìí tí ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ sí ní pèsè nǹkan kan nìyẹn. Tó bá wá bẹ̀rẹ̀ iṣẹ́ ńkọ́, èèló ni wọ́n fẹ́ máa ná lé e lórí? Ó ní tó bá yẹ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá mọ̀ ní, níṣe ni kán máa gbàdúrà wípé kí ibùdó ìfọpo yìí má ṣiṣẹ́ o, níṣe ni kán tiẹ̀ wulẹ̀ tà á dànù. Làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tára ti ń kan, wọ́n bá gbáya, wọ́n fi há o. Wọ́n ní eléyìí tó sọ yẹn, ọ̀rọ̀ kọ́ ló sọ yìí o, ó jábọ́ ni o, torí a mọ̀ wípé eléyìí kò ń ṣe ojúlówó ọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n ìwọ kọ́ la bá lẹ́jọ́. Wọ́n bá kọjú sí aláṣẹ Bọ́lá Tinubu. Wọ́n ní ẹ wò aláṣẹ, ṣe rí kóró gbá lẹ́nu ẹni tó jẹ́ olùdámọ̀ràn fún lórí ọ̀rọ̀ owó orí, èyí tó ń sọ wípé títà ní kí wọ́n ta ibùdó ìfọpo wọn, nítorí eléyìí kò ṣeé ṣe. Ẹ wo ìròyìn yìí jù bẹ́ẹ̀ lọ, ẹ̀nàwọ́ gọ́ ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yẹn. Jẹ́ sáré mélé yìí lóní belenja láti ilé ẹ̀kọ́ fásitì èyí tó wà ní Dutse, òun náà mà ní tó jẹ́ ti ìjọba àpapọ̀, níbi tí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ kan ni wọ́n ti fẹ̀sùn kan ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Nasiru, ọmọ akẹ́kọ̀ọ́ ìpele kejì tó ń kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì ayárabíàṣá, computer science, tó wà lẹ́ka yìí. Òun náà ló ti ṣekú pa akẹgbẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ wípé ọ̀rẹ́bìnrin mi ni, èmi ni mò ń fẹ́, ìwọ kọ́. Wọn ni olóògbé ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Balda Nasir, òun náà Tí bàbá rẹ̀ tó ń jẹ́ Badar Nasiru, ìyẹn olóògbé ọ̀hún, sọ wípé ọmọ òun náà ni wọ́n pa ò látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin, wípé àwọn méjèèjì ni wọ́n jọ ń fẹ́ obìnrin kan náà, àwọn ọmọ tán ní kó lọ kàwé. Wọ́n ní nítorí ìdí èyí, òun ni àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ yìí wọ́n bá kọ lù ú pẹ̀lú igi. Ó ní wọ́n lù ú títí títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ ni. Wọ́n ní olóògbé ọ̀hún sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé wàhálà kan òun náà ló bẹ̀rẹ̀ láàrin òun àti àwọn akẹ́kọ̀ọ́ kan léyìí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé òun já ọ̀rẹ́bìnrin ẹnìkan gbà. Ó ní lẹ́yìn èyí ọ̀rọ̀ ọ̀hún tí ń wáyé tí gbọ́nmi sí omi òtún òun sì ń wá. Bákan náà ló fi ń fi tó àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀ létí. Ó ní ṣàdédé ní àwọn igun méjèèjì yìí ni wọ́n bá bẹ̀rẹ̀ sí máa jà lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n wọ́n ní ìjà ọ̀hún wáyé lákòókò tí wọ́n pè wọ́n láti bá wọn yanjú ọ̀rọ̀ yìí wípé ta gan-an ló ní ọ̀rẹ́bìnrin yìí, ta ló ní ọmọ náà. Ṣùgbọ́n nígbà tí èṣù yìí máa bẹ̀rẹ̀, wọ́n ní àwọn méjèèjì ni wọ́n bá bẹ̀rẹ̀ ìjà yìí, ìjà àjàkú akátá, láì mọ̀ wípé ó máa padà mú ẹ̀mí ẹnìkan dání. Wọ́n ní ṣùgbọ́n àwọn tí wọ́n kọlù náà, òun náà ni wọ́n kọlù arákùnrin tí wọ́n pa yìí ní aago 7 ọjọ́ 28 oṣù kẹsàn-án ní ọjọ́rú, nígbà tó ń darí bọ̀ láti yàrá ìkẹ́kọ̀ọ́ lọ́wọ́ ìrọ̀lẹ́, òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀, kó tó di wípé òun gangan ni wọ́n kọlù tí wọ́n sì pa á ní ìpakúpa. Ó ṣeni láàánú, kọ́lọ́n kó jọ̀ọ́ kó dá ọmọ yìí sí, àwọn ọmọ tán ní kó lọ kàwé tó jẹ́ pé ọ̀rọ̀ obìnrin ni wọ́n gbá máyà. Ẹ wò ó, látara bẹ́ẹ̀ mo kọjá wá sí ìpínlẹ̀ Taraba. Àwọn mọ̀lẹ́bí ẹlẹ́ni mẹ́rin òun náà ni wọ́n gan pamọ́ iná nípínlẹ̀ Taraba ní agbègbè kan tí wọ́n ń pè ní Dinyavo ní ìlú Jalingo nípínlẹ̀ Taraba. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé níbi nǹkan bíi aago 11 òwúrọ̀, ìyẹn ní àná, níbi tí àwọn olùgbé agbègbè yìí tó ti fi wọ́n sínú ìbànújẹ́ àti ìpayínkeke. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Abdullahi Usman, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní àwọn wàhálà yìí tó ṣẹlẹ̀ òun náà ló wáyé látara wípé iná mọ̀nàmọ́ná kan èyí tó jà bẹ́ẹ̀ ni wípé wọ́n kọlu ra wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní bí nǹkan bíi aago 11 tó jẹ́ ọjọ́ 2 oṣù kẹwàá ọdún yìí, òun ni ìròyìn ọ̀hún ló ti àwọn létí wípé ní agbègbè kan tí wọ́n ń pè ní Dinyavo, òun ni ní ìlú Jalingo ní iná ọ̀hún tó ti wáyé. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa dé apá abẹ̀, wọ́n rán àwọn èèyàn lọ. Ìgbà tí wọ́n máa fi débẹ̀, wọ́n rí pé àwọn mọ̀lẹ́bí ẹlẹ́ni mẹ́rin ọ̀hún ni wọ́n ti bá wọn ní òkú gẹlẹtẹ nílẹ̀. Wọ́n ní àwọn tí wọ́n fara kááṣá ìṣẹ̀lẹ̀ ọ̀hún, arákùnrin Raymond Ofombok tó jẹ́ ẹni ọdún 44, arábìnrin Nfombog Raymond, ẹni wọn fi ọmọ ọdún arábìnrin síbẹ̀, àti àwọn ọmọ wọn Evan Raymond ẹni ọdún 15, 15 years, àti First Raymond ẹni ọdún 13. Gbogbo wọn pátá ni wọ́n jẹ́ Ọlọ́run nípè níbi wọ́n ṣe gànmọ́ná. Ó ṣe ní láàánú. Ẹ wò ó, níbí láti máa ṣẹ́rí wálé. Àtèmi àti yín ànígbàròyìn ìbànújẹ́, ànígbàròyìn ibi nínú ọdún tuntun yìí, ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò tó ọwọ́ tiwa náà. Ká dẹ̀ bá àwọn ọmọ wa, ká bá wọn sọ̀rọ̀. Ẹ má gbàgbé wípé a ṣẹ̀ ń mẹ́yẹbọ̀ lápò ní ìkànnì yìí ni. Ẹ tàǹdà há síbẹ̀, àwọn ètò wa àti ìròyìn wa lọ́lọ́kan kan wọn á máa yí wọlé lóní gbèrègbèrè bí àṣà oríkì àwọn ọmọ ìlú kan. Wọn á ní ọmọ ayé gbèrègbèrè bí eégún. Ó dá Olúwarẹ̀mílẹ́kún lórúkọ tèmi pẹ̀lú gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ pọ̀ lónìí. Ayọ́ ni ó wà ń bí, ó ń ṣe mí bí kí n máa dárúkọ àwọn èèyàn. Rísíkà Fúnmiláyọ̀, bó tiẹ̀ jẹ́ pé ayé ẹ̀ ti ń já pé òun máa gba abẹ́rẹ́ àjẹsára, ó sì dọdún tó ń bọ̀. Gbogbo wọn náà lájọ wà ń bí nínú ilé agbára. Ìṣàgá òkú màsí ní mi, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ṣàgá. Ìpàdé wa wò bí ọjọ́rọ̀, ó dìgbà